I swear.
Come withdraw.
Withdraw, we don burn the house. Omo, see fresh machine o. Lolo, see o.
Omo, see machine leg.
See fresh leg. See fresh leg, see fresh machine.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n ní má fòkò mi dáná. Ọjọ́ kan báyìí náà la máa ń kọ́ fún ni. Ẹ jẹ́ ń padà wá láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tí mo fi wọlé òbí ìṣe wa kó tó tún di àkókò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye nípa ìjínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́, nípa iṣẹ́ irọ́ ni àbí òótọ́ ni, ìjọba àpapọ̀ ti fojú àwọn mẹ́ta tán wà tán lọ́wọ́ nínú ìkọlù náà, wọ́n ti fi hàn dé báyìí, èyí tán sì ti ṣe bẹ́ẹ̀ dèrò ilé ẹjọ́ nípa ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A máa tún dúpẹ́ o, àwọn méjì mìíràn lára àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà náà tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lẹ́yìn táwọn ológun ilẹ̀ yìí tán ya bò wọ́n nínú igbó tán wà ní ìpínlẹ̀ Benue, wọ́n sì dóòlà ẹ̀mí ènìyàn mẹ́ta tán jí gbé sákàtà wọn kalẹ̀ láyọ̀ àtàláfíà. Àwọn Fúlàní tí ń sá kíjokíjo káàkiri orílẹ̀-èdè yìí báyìí lẹ́yìn táwọn ọ̀dọ́ olóòlù náà dìde ogun sí wọn láti gba ara wọn jà, láti gba ara wọn kalẹ̀, kan gbéra wọn níjà ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ti ṣekú pa Fúlàní bandit kan pẹ̀lú màálùú nílò tí wọ́n ṣe ní àlè wípé wọ́n fi ṣèkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau. Ó ṣeni láàánú fún orílẹ̀-èdè yìí pé àná wa dára ju òní lọ. Ipò orílẹ̀-èdè yìí a sì máa pa mí lẹ́kún gidigidi pẹ̀lú bọ́mọ ẹlẹ́ran wa ṣe jẹ egungun báyìí. Hòsénì Rufai ló bú sẹ́kún gbagada ní gbàgede lásìkò tó ń sọ̀rọ̀ nípa àná orílẹ̀-èdè Nàìjíríà. Bello Turji tó ti gbé ìkọlù mìíràn jáde báyìí o, níbi tí ẹ̀mí ènìyàn 11 tó ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ láabi náà lọ ní ìpínlẹ̀ Sokoto, èyí nínú ìkọlù alágbára tó ṣe sáwọn ènìyàn ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn táwọn Fúlàní bandit ṣekú pa mọ̀lẹ́bí olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Plateau, èèyàn àwọn mẹ́sàn-án lọ́jọ́ sí, olùṣọ́ àgùntàn ti fi gbé bọ́nu báyìí pé ẹ̀mí òun ló kù tí wọ́n dúnkokò mọ́ láti gbà. Akúbójú ọjọ́ ṣe rí oníbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti àlárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba gbogbo gbà àti gbogbo àsìkò. Àdúrà tèmi sí gbogbo wa ni wípé ojú tẹ fún òwò ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ̀sí fi ń gbọ́ wa náà kò ní di agara kìdé níṣẹ́ Elédùmarè, agara owó ò ní dẹ́nì kọ̀ọ̀kan wa láti fi máa rí gbogbo nǹkan tẹ́ máa lò, tẹ́ fi máa gbọ́ wa ní ketekete rò láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rẹ̀ o. Ẹ fi àpèrè tẹ̀dí kájọ mọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kòkò. Àyànfẹ́, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ awuyewuye nípa ìjínigbé ìpínlẹ̀ Ọ̀yọ́, nípa ṣé irọ́ ni àbí òótọ́ ni, ìjọba àpapọ̀ ti fojú àwọn mẹ́ta kan dé báyìí tí wọ́n ní wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì ti rèrò ilé ẹjọ́ báyìí. Káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó ní ọ̀rọ̀ náà ti wú jáde wípé ṣé lóòótọ́ ni àbí irọ́ ni, àbí níṣe ni wọ́n fi ṣe eré orí ìtàgé nípa ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ níjọba ìbílẹ̀ Oríire, èyí tán fẹ́ lò tó oṣù 2 lákàtà àwọn ajínigbé àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti jáde láti ìgbà náà níbi táwọn tán jí gbé gangan pàtó tá ti ń ṣàlàyé tí ojú wọn rí nínú ètí ìjọba àti iléeṣẹ́ ológun lẹ̀ yìí, táwọn náà ti ṣàlàyé bí ọ̀nà ìtúsílẹ̀ àwọn ènìyàn náà bí ó ṣe jẹ́. Àmọ́ láti lè fi ẹ̀rí ọ̀rọ̀ wọn múlẹ̀, níṣẹ́ náà ti kéde àwọn mẹ́ta kan báyìí o, ìtàn ni wọ́n lọ́wọ́ nínú ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá iṣẹ́ ní àlè wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ó ní wọ́n ti gbé wọn lọ sí ilé ẹjọ́ gíga àti tìjọba àpapọ̀ ní olúìlẹ̀ tí ń ṣe Àbújá. Ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta náà? Wọ́n dárúkọ Abdulrasaq Umaru, ètò ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Abu Khalifa, tó fi mọ́ Yunusa Musa àti Shamsu Adamu, lórí ẹ̀sùn 10 ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi kan àwọn ènìyàn ọ̀hún. Lára ẹ̀sùn 10 tó fi kan àwọn oníṣẹ́ láabi mẹ́tẹ̀ẹ̀ta náà, ó ní wípé wọ́n wu ìwà ìgbésùmọ̀mí ẹ̀sẹ̀ lé ní wọ́n tún ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ mọ́ wọn pẹ̀lú àwọn agbésùmọ̀mí, nígbà tó tún ní wọ́n dáàbò bo àwọn ajínigbé. Nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà wá láti ìjọba ìbílẹ̀ Súlèjà ní ìpínlẹ̀ Niger, tó sì ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ láabi tó jẹ́ ti ikọ̀ agbésùmọ̀mí Jamaatu Ramatu Muslim Alimuslim Wal Islamiyya ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fi wá.
Ìjínigbé ọ̀hún. Àmọ́ báyìí o, gbogbo wọn ní ọwọ́ pálábá wọn ti ṣẹ́gi nínú ìtọ́sí láwọn wá àwọn mẹ́ta tó kù tó tún lọ́wọ́ nínú ìjínigbé náà, níbi tá a ti dárúkọ Muhammadu Sani, Jibril Muhammadu àti Ibrahim Kaababa ní inú ìkọlù ọ̀hún. Ètò ń ṣe àfihàn pé láti inú oṣù kínní títí di oṣù karùn-ún ó ní wọ́n fi jọ ṣiṣẹ́ papọ̀ lórí bí wọ́n ṣe já àwọn akẹ́kọ̀ọ́ gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó di pé wọ́n wá wu ìwà láabi ọ̀hún. Ọ̀gọ̀rọ̀ ọ̀rọ̀ ló ti ń jáde nílẹ̀ táwọn mẹ́sì ṣe náà lè wí pé adúpẹ́ pé ìjọba àpapọ̀ wọ́n fi ojú àwọn ènìyàn náà hàn dé, ètò tí mú wa ká ní ìfọ̀kànbalẹ̀ àti èyí tó mú wa láti mọ ní ìfọ̀kànbalẹ̀ àti ìfọkàntán nínú ìjọba àpapọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́. Bí nǹkan bá tún ṣe ń lọ, á tún mọ̀ gbé yín débẹ̀. Àyànfẹ́, a máa tún dúpẹ́, adúpẹ́ pé òkun méjì lára àwọn oníṣẹ́ lábẹ́ agbésùmọ̀mí tán domi àláfo orílẹ̀-èdè Nàìjíríà láàmú tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí. Àdínkù sì ti ń bá àwọn oníṣẹ́ láabi náà. Bẹ́ẹ̀ ni kólógún lẹ̀ yìí náà ṣe bẹ́ẹ̀ gbà wọ́n mẹ́ta kalẹ̀ lẹ́yìn tán ṣe bẹ́ẹ̀ ṣe kọlù sí wọn nínú gbọ́tán wà ní ìpínlẹ̀ Benue. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation White Stroke, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ takuntakun, èyí tí wọ́n ṣe àṣeyọrí ọ̀hún pẹ̀lú bá ṣe náà lè wípé àwọn agbègbè bíi Setogo àti Ntege níjọba ìbílẹ̀ Katsina Ala tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní kólógun ilẹ̀ yìí náà ṣe ìkọlù sí nínú gbọ́tàwọn oníṣẹ́ láabi náà tó fi ṣe ibùgbé wọn. Èyí tán ṣe ní àlẹ́ wípé wọ́n bá ènìyàn mẹ́ta lákàtà àwọn oníṣẹ́ láabi náà. Ìkọlù ọ̀hún ló wáyé láàrin ọjọ́ 16 títí di ọjọ́ 17 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níbi tá ti dárúkọ àwọn ènìyàn tí wọ́n gbà kalẹ̀: Ọ̀gbẹ́ni Njiyo Abrahamu tó jẹ́ olùkọ́ àti Nzegwu Dísẹ́ǹsì, tó fi mọ́ Ọ̀gbẹ́ni Tahimeba Tafashima. Nínú àwọn ènìyàn tí wọ́n gbà kalẹ̀ wọn láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà wá láti ìjọba ìbílẹ̀ Katsina Ala, tó sì ti jí wọn gbé láti bí oṣù kan sẹ́yìn kó tó di pé kólógun lẹ̀ yìí wọ́n ṣe ikú pa méjì lára àwọn ajínigbé náà, tó sì láwọn tó kù wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀ júbà ehoro. Àwọn ohun ìjòróró tágbà kalẹ̀ lákàtà àwọn oníṣẹ́ láabi náà, ó ní wọ́n ní ìbọn AK-47 bẹ́ẹ̀, ìbọn tó pè ní G3, tó fi mọ́ ìbọn ìléwọ́ pistol àti ọta àbọn tó jẹ́ ti 181 round of 7.62 mm. Bákan náà ni magazine tó jẹ́ ti AK-47 19, 19, àti oríṣiríṣi ohun ìjà olóró míì lákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún, gẹ́gẹ́ bí ó ṣe fojú hàn lójú mọ́máwòrán tẹ̀ ń wò yìí. Àwọn Fúlàní tí wọ́n ń sá kíjokíjo kiri báyìí lẹ́yìn táwọn ọ̀dọ́ ìlú ti gbéra sọ láti gbéra wọn níjà nínú ìkọlù táwọn oníṣẹ́ láabi ọ̀hún tá ń ṣe sí wọn ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ṣekú pa Fúlàní bandit kan nígbà tó sì ṣe ní àlẹ́ pé àwọn màálù tán lò láti fi ṣe ìkọlù, wọ́n ṣekú pa mẹ́jọ nínú àwọn màálù ọ̀hún. Abúlé tó pè ní Nyawe ní ìjọba ìbílẹ̀ Barkin Ladi tí ń ṣe ìpínlẹ̀ Plateau, ó ní ìkọlù ọ̀hún ti wáyé pẹ̀lú bó ṣe ní àwọn ọ̀dọ́ bẹ́rọ̀mù tí wọ́n ṣe bẹ́ẹ̀ dìde láti gbéra wọn níjà kalẹ̀ kúrò lọ́wọ́ àwọn Fúlàní àfi ikú pani yìí. Ètí wọ́n ṣe ní àlàyé pé wọ́n ti ń fi ẹ̀mí àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún ṣòfò láti ọjọ́ tó ti pẹ́. Ìtọ́sí láwọn ti ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ wọn àti ti ìjọba àpapọ̀ tí wọ́n sì rí nǹkan kan ṣe sí. Ẹ̀ sì rí pé gbogbo ìgbà òun náà làwọn ń gbé ìròyìn jáde nípa ìkọlù àwọn oníṣẹ́ láabi ọ̀hún ní ìpínlẹ̀ Plateau lórí ìkànnì ALF Yorùbá TV. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ni bí ìjọba bá kọ̀ tí wọ́n wo ibi táwọn wà, àwọn gangan mọ̀ ṣe bẹ́ẹ̀ gbé ara àwọn níjà, torí pé àwọn ti sún kan ògiri báyìí. Níṣẹ́ náà ṣe náà rẹ̀ wípé wọ́n ṣe ìkọlù sáwọn Fúlàní bandits lágbègbè tó pè ní Tanjo, ìjọba ìbílẹ̀ Riyom, níbi tí wọ́n ti ṣe ikú pa Fúlàní bandits kan ní ọjọ́ 17 oṣù keje ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 5 ìrọ̀lẹ́, lásìkò tán ni wọ́n kẹfìn Fúlàní náà látún ti wá máa pèlò ìkọlù míì sáwọn olùgbé ìjọba ìbílẹ̀ Riyom. Bákan náà tún ní màálù tó nǹkan wọn jẹ́ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ táláwọn Fúlàní ọ̀hún fi ń bojú láti fi ṣe ìkọlù sí wọn náà ṣekú pa ní ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí, nínú tí wọ́n ní ọkàn àwọn Fúlàní ọ̀hún kò ní balẹ̀ ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ Barkin-Ladi àti Riyom, torí pé àwọn ti bẹ̀rẹ̀ láti mọ gbẹ̀rẹ̀ àwọn níjà báyìí. Níṣẹ́ náà àwọn Fúlàní náà wọ́n ti na pápá bora o láti sá àsálà fún ẹ̀mí tàwọn náà, látàrí bí ogun ṣe ń ti di ti ń le mọ́ wọn lọ́wọ́ báyìí. Kẹlẹ́dùmarè kó ràn àwọn ọ̀dọ́ inú ìlú náà lọ́wọ́ láti gbéra wọn níjà lágbàkalẹ̀ ní ọwọ́ ìkọlù àwọn oníṣẹ́ láabi ọ̀hún. A ní àwòrán òkú Fúlàní bandits tá ṣekú pa náà lọ́wọ́ ẹ̀ tá a fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp. Ó ṣe ní láàánú fún orílẹ̀-èdè Nàìjíríà wípé àná wa dára ju òní lọ. Ipò orílẹ̀-èdè yìí a sì máa pa mí lẹ́kún jọjọ pẹ̀lú bí ọmọ ẹlẹ́ran wa bó ṣe ti ń jẹ egungun báyìí. Hosseini Rufai ló ṣe àlàyé ọ̀rọ̀ náà tó sì bú sẹ́kún ní gbàgede.
Ẹni tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lójú móhùnmáwòrán Arise Television ó ní ó mà tún ní ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ ní àná òde yìí, níbi tó ti ń ṣe àlàyé nípa àná orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ṣe bẹ́ẹ̀ tó dára jọjọ ju òní lọ. Nínú àlàyé rẹ̀, ó ní ní ọdún 1970 kìíní kan òun tó ń ṣe bẹ́ẹ̀ ka àwọn ìtàn nípa orílẹ̀-èdè Nàìjíríà, ó ló ṣeun láàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí ó yá ilé ìfowópamọ́ àpapọ̀ ti àgbáyé, ó yá wọn lówó tabua, nínú tó tún yá wọn míì lówó tabua. Olùbọ̀ wa ló ṣe jẹ́ tí orílẹ̀-èdè Nàìjíríà títí yá àwọn ènìyàn lówó látàná wa tó ti wá dẹni tí ṣe bẹ́ẹ̀ tí ń ya owó lénìí. Ó ní ó mà ṣe o pé irú ipò tí orílẹ̀-èdè Nàìjíríà yìí á máa pọ̀ ń lẹ́kún. Bẹ́ẹ̀ ni Oseni Rufai ó bú sẹ́kún gbaragada ní ojú móhùnmáwòrán lásìkò tó ń sọ ọ̀rọ̀ náà pẹ̀lú bí àná orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe dára ju òní rẹ̀ lọ. Ọlọ́wọ́ dán wa ẹ̀já rí nǹkan ọ̀hún.
I don't want people to suffer. I play in that space. I do a lot of advocacy for people. But Ayo, we need to jolt our leaders. Ayo, what happened to this country? We are seeing the likes of the Machimogu. We have seen the likes of Malami, forfeiture and everything. We need to jolt our country back. Ayo, I cry for Nigeria this morning. Let me read something to you. Why I'm crying, why I scream sometimes for this country. On the 23rd of December, 1974, Nigeria signed a long-term borrowing agreement with the World Bank. Under this agreement, Nigeria provided $240 million in net resource to the World Bank reserves. And we're borrowing World Bank money.
We were lending.
We're lending World Bank money to do development projects for other countries.
LF Yorùbá TV.
In 1975, we also lent 120 million to the IMF.
Ẹ káàbọ̀ padà. Ẹ rí i pé ó lágbára. Kédùmarè kó bá wa tún orílẹ̀-èdè yìí ṣe ni. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Bello Turji mà tún ti gbé ìkọlù mìíràn jáde báyìí o, níbi tí ẹ̀mí ènìyàn 11 tó tún ti bá ìṣẹ̀lẹ̀ láabi náà lọ nínú ìkọlù alágbára èyí tó tún ṣe ní ìpínlẹ̀ Sokoto. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ nípa ìkọlù ẹni tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí tó ti wá láti ọjọ́ tó ti pẹ́, ìyún Bello Turji, tó ń domi àláfíà ìpínlẹ̀ Sokoto àtàwọn agbègbè rẹ̀ láàmú, níṣẹ́ náà tún ṣe ní àlẹ́ wípé àkọsílẹ̀ ènìyàn 11 ó ní ó tó ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí lásìkò tí Bello Turji tó ṣe ìkọlù sáwọn abúlé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀, níbi tó ti dárúkọ abúlé tó pè ní Turisawa, Mazawu àti Majema ní ìjọba ìbílẹ̀ Sabon Birni tí ń ṣe ìpínlẹ̀ Sokoto. Àwòrán tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí ó ní í ṣe àfihàn báwọn ènìyàn ní abúlé tó pè ní Turisawa wọ́n ṣe ń sin òkú àwọn ènìyàn wọn lẹ́yìn tí ìkọlù alágbára ọ̀hún èyí tó wáyé, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn náà tó fi ara gbọ́ta àbọn lásìkò tí wọ́n ń ṣe ìkọlù náà. Ìgbà wo lélẹ́yìí tó fẹ́ dópin lórílẹ̀‐èdè Nàìjíríà? Ta ni Bello Turji tó wá di ẹ̀rù jẹ̀jẹ̀ tí ìjọba àti àwọn ológun ilẹ̀ yìí tí wọ́n mú ní àmútì? Èdùmàrè yóò ràn wá lọ́wọ́, yóò sì bá wa fòpin sí irú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ìpínlẹ̀ Plateau nífiṣẹ́nu mi ní dédé síbi fún ti àsìkò yìí, lẹ́yìn táwọn Fúlàní bandits tẹ́ ṣekú pa mọ̀lẹ́bí olùṣọ́ àgùntàn ìpínlẹ̀ Plateau mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọjọ́ sí, olùṣọ́ àgùntàn ti fi gbé bọnú báyìí pé ẹ̀mí òun ló kù tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tán wá káàkiri ní kọ̀rọ̀kọ́ndó ìpínlẹ̀ Plateau. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ láabi ta ni ó ṣẹlẹ̀ sí mọ̀lẹ́bí ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ní ìpínlẹ̀ Plateau, ìyún Ezekiel Dachomo, ẹni tí ó ṣe bẹ́ẹ̀ jẹ́ agbẹnusọ fáwọn ọmọlẹ́yìn Kristi tó sì ń pè fún òmìnira wọn àti jíjàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tó ní wọ́n ṣekú pa àwọn ọmọlẹ́yìn Kristi ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́lá ní mọ̀lẹ́bí rẹ̀ mẹ́sàn-án ó ní wọ́n ṣekú pa ní fọnáfọnṣu, tó sì gbé wọn sin lẹ́ẹ̀kan ṣoṣo. Àmọ́ báyìí, olùṣọ́àgùntàn Ezekiel ó ti fohùn léde o, níbi tó sọ dímọ̀ wípé wọ́n ti ń tọpinpin ẹ̀mí tòun náà láti já okùn ẹ̀mí rẹ̀ lórí bí sì ń ṣe bẹ́ẹ̀ jà fitafita fún ìtúsílẹ̀ àti òmìnira àwọn ọmọlẹ́yìn Kristi ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́dé wọ́n ṣe àfihàn fúnra rẹ̀ níbi tẹ́tí gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn ọ̀hún. Àfi k'Ẹlẹ́dùmarè kó ràn wá lọ́wọ́, kó sì bá wa tú àṣírí gbogbo àwọn oníṣẹ́ láabi tán wà nínú òkùnkùn tá a fà sínú ìmọ́lẹ̀ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Bí bá ti sẹnu ní dédé síbi tán, kọ́lọ́wọ́ dán wa kó gbé wa débẹ̀. Bó kí ó níyàn wípé ṣe o, ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ̀bá wa jẹ́ ìfẹ́ làbá ire àtayọ̀ látòjọ́ ọmọ fi pàdé. Ó dàbọ̀.
This is my nephew. Sorry, this is my nephew. And this is my cousin. His grandmother and my grandmother, they are from the same house. Together, my cousin too.
His mother, the last born of the sisters of my grandmothers that are straight. She's the one that gave birth to his father. And inside, he has nine children. These corpses, you can see blood on mattress.
ALF Yorùbá TV.